Ìyálà ìyá ẹ̀ ni wọ́n. Ó lè débi tán wà, ó lè súnmọ́ wọn. Ó ráwọn tí mò ń bá ṣe ni. Ah ah. You no dey fear face, you no dey look face. Mo ń dá ṣe nǹkan fúnra ra mi. True, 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 true. Queen mother, mo ń dá ṣe nǹkan fúnra ra mi.
Tọ́ ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá ló tún ṣẹlẹ̀ báyìí. Wàhálà ńlá ti ṣẹlẹ̀ òbí Fọlá sì tún jáde fún Lizzy Anjorin. Ó ní wípé Lizzy Anjorin òun ò fẹ́ báyé òun jẹ́ ni, wípé gbogbo àwọn nǹkan tí Lizzy sọ nípa àwọn kì í ṣòótọ́, àti wípé ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn tí Ọlọ́run ti rán sí òun pé òun ṣe dáadáa láti ara wọn bí Ìyábọ̀ Òjó àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Fọlá Tinubu.
Òkè wo o tún ibi tí lára bẹ́ẹ̀ dé. Ṣe rántí ìgbà tí mo travel, ìgbà tí mo máa travel, tí ọmọ wọn ṣe wedding, tá lọ sí Tanzania? Owó mi ni mo fi lọ Tanzania. Mo lè kówó jọ, mo ti dẹni tó yẹ pé fúnra mi mo lè ṣe láì ṣe pé mo wá báyàn pé ẹ àbí mo wọ́n fún mi, àbí pé èèyàn kan ṣe fún mi, àbí pé èèyàn kan mo wọ́n gbà fún mi láti ibì kan. Fúnra mi, owó mi ni mo fi lọ, owó mi ni mo fi lọ, owó mi ni mo fi ra ticket. Wàláì tàláì, owó mi ni mo fi ṣe. Ìgbà tí mò ń bọ̀, tó jẹ́ pé torí date tán fún mi, date tí mo ní ó kéré nọ́ṣẹ̀, àwọn náà fi owó wọn change date fún mi. Mo ti ń ṣe nǹkan fúnra mi. Ṣọ́ọ̀bù tí mò ń lò lénìí, àwọn náà fún mi. Wọn ò dẹ̀ gba kọ́bọ̀ rí lọ́wọ́ mi. Mi ò sanwó gbá, mi ò sanwó àwo, yàtọ̀ sí pé mo wá síbẹ̀, mo wá ń tajà. Wàláì tàláì, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ mi. Nígbà tí mo ní issue ọlọ́pàá tó tiẹ̀ jẹ́ pé ó le gan, tí wọ́n ní tí àwọn ọlọ́pàá tí mo ní, tí mo sọ pé àwọn ọlọ́pàá wọ́n harass mi, wọ́n ṣe kinní kan, tí gbogbo àwọn èèyàn ò believe, táwọn kan tẹ̀ tó ń sọ pé ẹbí mo parọ́ mọ́ wọn ni mo ṣe kinní kan, wọ́n dúró tì mí. Àwọn náà bá mi fight case yẹn. Àwọn náà sanwó lọ́ọ̀yà, náà sanwó gbá, wọn ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Wọn ò bọ́ síta wá sọ pé ẹ ó yá, ẹ fún mi lówó àbí kinní kan. Kí ló dé tó ń parọ́ mọ́ ẹni lẹ́nu pé wọ́n wá tọrọ bára, wọ́n wá gba donation? Owó wọn náà fi ṣe. Lọ́ọ̀yà wọn ni mò ń lò. Àwọn náà fún mi ní lọ́ọ̀yà tí mò ń lò. Wọn ò dẹ̀ gba kọ́bọ̀. Obìnrin bíi tèmi ni wọ́n nà. Wọ́n dẹ̀ dúró tì mí. Wọn ò dẹ̀ bọ́ síta wá sọ fún anybody. Even nǹkan tí máa tó bá ṣe nǹkan fún mi, wọ́n máa ní kí n má sọ. Mi gbọ́dọ̀ ṣe anything, mi gbọ́dọ̀ sọ. So báwo náà ṣe wá fi mí tọrọ owó tó wá ní kọ́ lọ pé EFCC wá, ká lọ submit ara wa fún EFCC? Kò nǹkan tí ò yé mi nìyẹn o. Àìmọye ìgbà tó jẹ́ pé wọ́n máa ń dash mi lówó, tó jẹ́ pé wọ́n mọ̀ pé mo ní ṣọ́ọ̀mù ń tajà o, mi ìsanwó ṣọ́ọ̀mù, ìsanwó gbà, wọ́n tún máa ń dash mi lówó most time. So how come tó fi wá ní wọ́n fi account wọn, wọ́n ń gba owó, wọ́n fi mí gba donation, wọ́n fi mí, níbo náà ti fi mí ń gbà donation wọn náà fi mí ń gbà? Ọjọ́ tán ṣe live, tí mo ṣe live, tí mo tán join live mi ni wọ́n ní àfọ kinní kan tá a sọ̀rọ̀ ya pin account ẹ̀, pin account ẹ̀. Ṣé yẹn ni wọ́n fi mí gbà tó sọ pé wọ́n fi mí gba owó, wọ́n fi mí gba donation? Kò yé mi. Ẹ́ kò yé mi. Àti Dorcas o àti Ìyábọ̀ Òjó, gbogbo àwọn méjì wọ́n ṣe mí lóore ni, wọ́n ṣe mí láàánú ni. Kò kí ni wọ́n wá fi gba donation? Kí ló kún ẹ̀? Dorcas tó ń sọ, òun ló ní platform ẹ̀, òun ló ní àwọn fans ẹ̀, òun ló ní kíní. Báwo ló ṣe kàn ẹ́? Kò yé mi. Àti ọ̀rọ̀ God bless boy, boss lady, nítorí pé kíni tí ó bá ń ṣe ọlá Ọlọ́run, ọlá boss lady lọ́lọ́run fi ṣe lé fún mi. Oore ńlá ni, oore kàǹkà ni, tó jẹ́ pé Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún wọn ní gbogbo ọ̀nà, àti gbogbo àwọn aláàánú, ẹni tó mú tọ́rọ́ kọ́bọ̀ tó fi ṣe mí láàánú ní gbogbo ọ̀nà tẹ́ni anybody bá fi ṣe mí lóore, tó fi ṣe mí láàánú, tọ́lọ́run máa bá mi san wọ́n lẹ́san rẹ̀, tí bànújẹ́ ò ní kàn wọ́n, kò ní kan ẹbí wọn. So kò yé mi.
Ọlọ́run ò ní jẹ́ kí arógun Lizzy o. Wàláì tàláì, Ọlọ́run ò ní jẹ́ kí ẹnì kankan ní rógun Lizzy, because ṣe rí ogun Biafra gan, ó ju tiẹ̀ lọ. Ẹ mọ̀ nǹkan tó máa ń fẹ́ ṣe ni. Ó wá sọ wípé mo gba Kotonu níbi tí lára yẹn dé. Ó ṣàṣe fídíò tó ní mo gba Kotonu dé Tanzania. Fọláwo ẹni tó gba Kotonu dé Tanzania, báwo ló ṣe kàn? Kí ló kàn ẹ́? Ìlara ni, ìlara ni. Òun bú àwọn, òun bú Ìyábọ̀ Òjó, òun bú Dọ̀kásì, kò sí èbú tó tí bú wọn tán lórí pé wọ́n ṣe mí lóore. Nítorí pé bó ṣe rí mi yẹn, o expect o fẹ́ kí n wá máa tọrọ, kí n wá máa tọrọ. Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pọ́lọ́run ṣe mí lé ní pé mi ò tí ì ní o, mo ṣe hustle ni o. Wàláì, mi ò ní nǹkan kan, mi ò náwó l'account, bọ̀ àṣírí mi ń bò níwọ̀nba tèmi. Ọlọ́run ń ṣàánú mi, mo lè dá ṣe nǹkan fúnra mi. Owó mi ni mo fi ra mọ́tò, owó mi ni mo fi ra mọ́tò, owó mi, owó mi ni mo fi ra mọ́tò. Wàláì tàláì, owó mi ni mo fi ra mọ́tò. Èmi mo hustle ara mi wá owó fi ra mọ́tò. Àǹtí àbọ̀ náà dẹ̀ support me na own little way tí wọ́n nágbára ẹ̀. So I don't understand. Mo dé, èmi fúnra mi lè dá ṣe nǹkan fúnra mi sìn. Nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn. Wọ́n jẹ́yàn, Ìyábọ̀ Òjó jẹ́yàn kan tó yẹ kó máa inspirate èèyàn láti ṣe nǹkan, dá ṣe nǹkan fúnra rẹ̀, dá dúró. Wàláì tàláì, kò ń ṣe pé bẹ́ẹ̀ anything, dá ṣe nǹkan fún ẹ. Wọ́n bá sọ story wọn, ìgbà táwọn náà báyìí báyìí ni àwọn náà hustle, àwọn náà nílé jẹ́ ni fúnra wọn làwọn máa ń ṣe nǹkan kó tó di pé àwọn rí yàn fún àwọn kan, àwọn fúnra wọn làwọn ṣe. Wọ́n náà tí ṣe máa dé bẹ̀, wọ́n dẹ̀ máa tún máa ṣàdúrà fún, wọn máa ní negative thought fún yàn. Wàláì, kò kí ń rú ẹ, kò rú ọ̀rọ̀ èèyàn pin rí. Woman yẹn, I don't know, kò rú ẹ pé ò lè ṣe nǹkan báyìí, kò dẹ̀ rí ẹ báyìí, kó wo pé wọ́n ò sínú kinní mi wá bẹ́sẹ̀gbẹ̀ báyìí, kò rí ẹ bẹ́ẹ̀. Ẹ wá ní pé kọ́lé ká yẹ̀ máa dá, yẹ̀ máa dá náà. Wàláì, ayé ẹ̀ máa dá, ẹ̀ kan gbógun ni, because kò ṣe anything. Gbogbo yìí tó ń ṣe yìí náà, tó ń wá sọ́nà ẹ kinní kan, ó ṣe kinní kan, tó ń dárúkọ ọ̀rọ̀ kinní tó ń dá, kí ló kún ẹ pẹ̀lú yẹn? Ó máa ń wá, ó máa ń fẹ́ gang up, ó máa ń gang fight. Ó fẹ́ gang fight, ó fẹ́ create more haters, more enemies fún wọn ní gbogbo èyí tó ń mú mọ́ yẹn. Ẹ kinní kan, ó ṣe kinní kan fún kinní kan, fúnra rẹ̀ máa gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu èèyàn tó sọra ẹ̀, tó pèrè ẹ̀ lábíámọ́. Kò sí nǹkan méjì tó fi ń ṣe bẹ́ẹ̀ òun, torí Fọlá ni o. Gbogbo nǹkan tó ń ṣe yìí, kò sí nǹkan méjì tó fi ń ṣe bẹ́ẹ̀, torí Fọlá ni. Gbogbo bó ṣe ń rò, gbogbo bó ṣe ń ro bí náà, ibi tẹ́ ẹ̀ ń fojú sí ọ̀nà gbàgbẹ́. Láti ìjọ́ tí mo ti bẹ̀rẹ̀, tí mo táwọn èèyàn ti ṣàánú, tí mo ti bẹ̀rẹ̀ ₦2, tí mo fi dìde padà, táwọn èèyàn fi ṣàánú mi, tí mo ti ń ṣe òwò, bó jẹ́ pé òwò yẹn kékeré ni, tí mo ti di ńlá, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run màá di ńlá, tí mo bá ti lose focus, tí mo dẹ̀ ti believe nínú Ọlọ́run, èmi náà máa di ńlá bíi ti àwọn aṣíwájú. Torí gbogbo àwọn tó di èèyàn ńlá lẹ́nìí, oníkálukú ní one or two story láti sọ. Gbogbo bí láti ṣe wá tó ní ẹ Fọlá tí ò lè sọ ₦1 di kinní kan, inú ₦1 tó sọ pé mi ò lè ṣe ní mo láti ìjọ́ tí mo ti ń ṣòwò, mi ò tí kúrò, mi ò tí lọ́lẹ̀, mo ò tí dẹni tí ò lè sọ ₦1 di ₦2 mọ́. Mi ò dírí. Ẹni tó bá dáni lókòwò kò ní pe ní lárugún náà. Mo nígbàgbọ́.